Say, ah, you are the only strong one on this case. Please do this. And they were giving me information that I wouldn't have known to use. I almost flew down to Nairobi, but I was intercepted. A petition, a release, a waiver for release was signed behind my back. I'm telling you the fact. Our society is very gullible, very funny and cunning human being. Do you know that they're so gullible that they can say, sometimes you hear some people say, ah, but he's dead. No matter what you do now, it's not going to bring him back. Let it go. It's already gone. Like, yes. They will not say, ẹ filẹ̀ f'Ọlọ́run, ẹ fìjà f'Ọlọ́run. I'm a Christian, I'm a child of God, but you murder, you die, you use the sword, you die by it. An eye for an eye. I still believe in that. An eye for an eye. You kill, you should go on the firing squad or by hanging or by little, little this thing. So I don't believe in that. You have the nerve, the gut to go after someone, not once, not twice. There's so many near miss. You don't forget that. His life was attempted severally before it actually happened. So what do you mean that fìjà f'Ọlọ́run jà? What are you don't tell me about that. Go and take that to the court.
Olori,
Yeah, go ahead.
Olori, you see that I said something that our people are the problem. The issue is our attitude to issues. Is it the same people who are asking the widow to go and beg the father-in-law after he had made such a pronouncement?
Imagine.
Is it the same society that is still asking her to do DNA? I think the reason why me I am I yes, Lady Habiba actually said something very, very nice. Said most of these people do not know their role, but this is a time because when I got hold of the videos of their shenanigans yesterday, I forwarded it to the police or commissioner of police, as well as the spokesperson of the police. But I needed to know if Wunmi
Love you. One, two, three, bye, two. Love you.
if Wunmi had written to the police of threat. So the Ministry of Women Affairs, who is saddled with that, should do the needful. And if they are not doing the needful, I think Wunmi tó bá ń gbọ́ mi nísìnyí, tomorrow you television, go to Lagos television, hold your own press, and you walk straight to Alausa to lay a complaint. Your life and that of your child.
This is something that can't even walk freely. Kò lè walk freely.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Tó bá ṣe ń lọ sí tó bá ṣe ń lọ sí TV yẹn, náà máa ti dọdẹ dé. You understand what is going on here?
Is it,
Like, you just said something right now that got me so hyper. So you're right. Some people actually, they said go, she should go and beg. Let me tell you, you see, when I'm in certain mood, you think that I don't have forgiving spirits, but you know, I'm the one of the most sensitive person, compassionate person you could ever meet. I'm very sensitive, but do not step on my tail. You step on my tail, I don't stop. But if you see me another way, you'll be like, ah, is it the same Olori that was going on and on? She's so soft, and you know, I don't like trouble. I mind my business, and that's why I don't have friends because I don't want the trouble. Because I know when you set me off, you will not be able to pin me down. You will not be.
I think you should bring King White up.
Oh, is he here?
Yeah, he's there. Yeah.
Ah,
He's the one saying Ẹ kú iṣẹ́ takun takun.
ah, mi ò rí, mi ò wojú tí wọ́n ti ń sọ̀rọ̀ mi ò wá ní wo kíní wọ́n tún ti sọ̀rọ̀ tán kò tún sọ̀rọ̀.
Just click, check your bar, your
Ah, God bless you, my king, King White.
check your upper.
I have my moderators here now. There's Abiba is here, Eret is here. They supposed to see. My king.
Olórí, olórí,
Yeah, let's ṣàlàáfíà lẹ́wà. Ah, ó di tírátíra.
olórí, ẹ káalẹ́ mà.
Yes.
Yes ma, ẹ kúṣẹ́. Well done job ma.
Àwa nìyẹn o, Ọlọ́run á fún wa ṣe o.
Yes ma, ẹ pẹ̀lẹ́ ma.
I'm glad, I'm glad that our baby is talking. I want her to talk o. Anybody tó bá ní pé kó silent, kára kó sápá wọn, kó sọ̀rọ̀.
Àbí?
Àmọ́, what are we going to do for her?
Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni. Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni.
Then, I mean, everybody raised a very good topic before you came. We were talking about human rights, how it affects our mental health, and everybody has spoken very, very well. Ninu Aye brought something up. She said Wunmi needs to officially write maybe the governor's wife or the governor of Lagos State and complain about a threat to life, like to make it official, even though we know that they are seeing everything. But we don't want to assume that they're seeing everything. She should tend, like actually petition it, do it legally, not to police station, but to the governor of Lagos State or the wife. That's one. Sakiki also mentioned that, I'm just picking those that spoke last. Sorry, everybody spoke well. But Sakiki also said, yeah, they are seeing everything. And I remember that when all the whole thing started, the governor of Lagos State with the ex-Senate from Abuja, I forgot his name now. He came with Tonto Dikeh, Iyabo Ojo, they went, Abo, God bless you.
Abu, Senator Abu.
They went to visit Wunmi and Mama Mohbad and all that. It became a problem. That was a problem for that man again. He went and he went haywire. So they know. Like, what exactly are they doing? Because we don't want anything to happen to Wunmi. That's our concern. We don't want anything to happen to our mental health. We don't want anything to happen to her physically. I saw what she wrote. She's like, in case if anything happens to me, nothing will happen to her. We don't want anything else. What is the next step? This toxicology is delayed for so many months. It's really bugging me. At least bring out toxicology. Let people start seeing legal stuff so that they can shut up on social media already. I'm sick and tired of listening to them. I went, yeah, the other day I went to Noble's platform. She booked and she said we should meet on Monday, but I'm going to talk to her now.
Monday. Please don't. Please don't.
I'm not going to her. If she want to come, to come to my platform that I have control over.
Thank you. Yeah.
I'm not, because when she left, she left for something, and this stupid girl sent by Tommy, she started again.
Yeah.
That girl is like, ó dẹ̀ pé wọ́n ti tweak nǹkan kan ní brain ẹ̀, ó dẹ̀ pé ọmọ yẹn ti yá wèrè.
No, they answer them again.
Olori, I listened
No, they answer
She, if they don't come here, I'm not going there.
to you on that platform and I wasn't happy you went there.
them. Don't go to any of them. Stop going to people's platform.
I would be candid with you. I would be candid with you.
It's okay.
I wasn't happy because you were trying to be nice, but these people are not deserving of it because they already have their mind made up.
It's okay. That's your opinion, and it's okay. Yeah. I know. But you know, Noble begged me.
Let me segue. Let me segue.
You heard when Noble begged her to come.
I know I heard everything I heard, but she's stuck in her own world, her own little world.
When you heard. Okay.
Let me segue to King White.
She is.
I'm happy that he's here, and I think I'm going to have his contact so that he will do the necessary step. I think first, if Mohammed doesn't move to the mountain, the mountain will move closer to Mohammed.
I will share with you.
We'll start it, like I said, we will start it. There is House of Representative. There is the wife of the governor. There's the Ministry of Women Affairs and Social Development. She would get in touch with these people for first. They're seeking for security, a 24-hour security for Wunmi and Liam. Because after I heard the conversation she had with Hayat, I became very, very disturbed. And which is what prompted me sending all those audios to the Commissioner of Police so that they can't say they didn't see it. I'm not in agreement. And if you check, it's a purpose that she wrote that heartfelt, it could be poetry or something, or spoken words that she penned down today.
Mr.
If we do not act first, this is the same thing this guy, her late husband, had been singing in his own words, his lyrical content, except people weren't listening.
Ahmed,
So it's time for us to pay attention, to pay attention to this.
Mr. Ahmed, let me ask a question. Let me ask.
We should start putting verbs in our words. We shouldn't just be talking, talking online.
Hold on, Mr. Ahmed.
Talk and act.
Mr.
Talk and act.
Ahmed, hold on first. Hold on. You know what I want to ask you? Because you just said that from the first time that Wunmi wrote She wrote something before this one, right?
Yeah.
I believe.
Yeah, yes.
So, but you already you sent it to somebody. Did you?
No, not the first one, not the first one. It is this one. No, it's the audio those people were fighting themselves about money, and they said something about diabolical stuff as well.
Yes. But you sent it to somebody.
So I forwarded that one to the commissioner of police.
What did they do?
What did they do about that one?
That's my question.
No, that's yesterday. I sent it yesterday.
Oh, okay, just yesterday. Okay. Okay. King White, good to see you. Long time, oh.
Yeah, mommy, good evening, ma.
How now? Kedu?
Ẹ káalẹ́ ma, good evening, ma.
Good evening. Oh.
Yeah, good evening, everyone. Ẹ ṣé gan, I really appreciate you. So I love your topic, human rights. Yeah. First of all, so we first address what is human right first. So according to what they taught us in school, they said is the right to life and liberty, freedom, slavery and torture, and freedom of opinion and expression. So I think Wunmi has every right to speak out now, and of which she's doing that already.
Yeah.
And I will love every one of us to please, to please and please keep supporting this lady. So she has no power, she has nobody, but except God and a likes mind like you, like everyone, tí Ọlọ́run pèsè fún láti lè make sure pé we get to the so as soon as possible we are going to get what we want, which is justice. So we might be looking at the justice in different angle, but we know the justice we want, and the justice is happening now. We are not the one that petitioned Bukky Jesse and Comfy, but God pushed them to a powerful human being that can do that on behalf of Wunmi. And thank God that it has been done by His Royal Majesty, sorry, His Royal Majesty, Ọba Ademola Saheed Elegushi. So he petitioned them already, and I think
God is amazing. Thank God.
Let me move the phone.
with the connection of the Interpol, so kò sọ̀rọ̀, there is nothing like àmọ́ wà nílùú òyìnbó mo lè ṣe bó ṣe hàn mí.
Ah, that coffee go see like that.
So
Good news. Àbàtí tí wọ́n sọ fún wa.
that
But he only mentioned Comfy. I didn't know that Bukky Jesse as well.
No, she was also there. So see, whenever you are doing things, so you have to be very careful and know the kind of person you point your finger at. So, and I thank God that God is fighting for Wunmi. So our silence is yielding a beautiful fruit now. So we just have to keep praying to God, and all these people, may God bring them to the book
Amen.
Yes.
and let them know what they have been creating and the kind of depression they want to put this young lady into. But we thank God that God is sparing her life and
Amen.
Ah, thank God.
her son, Liam.
Yeah.
So we want to thank everyone for your support, and may God continue to bless you abundantly and tremendously for supporting Wunmi. So kí Ọlọ́run Elédùmarè kó bá wa ṣàánú gbogbo yín fún support, fún àdúrótì yín, fún gbogbo ẹ̀.
Amen.
But I used to say it in every platform that we should talk less and put more actions. Ṣé understand? So action yẹn gangan gangan òun ni kókó. So táwọn èèyàn bá ń bully èèyàn, they don't know the implication of bullying and wọn ò mọ implication pé kí wọ́n bà orúkọ èèyàn jẹ́.
Yes.
But tó bá ti gbé èèyàn kan tó fi ṣe scapegoat tí wọ́n rí ó ṣẹlẹ̀, so wọ́n á fi ẹ̀ àwọn tó kù máa wọ́n máa sá. But tó bá rí pé èèyàn kan ṣe oúnjẹ lọ, more more people wọ́n á máa recruit ara wọn, and àwọn people tó dẹ̀ ń tì wọ́n yìí, likes of Westo and co, they know how to talk to their lawyer. So lawyer wọ́n guide wọn. Tẹ́ bá wà àwọn fídíò mi tàn wá, a lawyer will ask you that níbo ló ti dárúkọ, ṣó pe full name ẹ̀, ṣó ṣe báyìí, ṣó ṣe báyìí.
So gbogbo àwọn guide, àwọn people yẹn, wọ́n ní they have the orientation at hand. So ó ní nǹkan tí wọ́n ń ṣe, ó dẹ̀ níbi tí wọ́n lè ṣiṣẹ́ dé, ó níbi tí wọ́n lè ṣiṣẹ́ dé. But èèyàn tó bá local tó ń gbé nínú igbó Germany á sọ̀rọ̀ anyhow, á believe pé bóyá òun wà bold. So And gbogbo nǹkan tá à ń ṣe láyé, like ìwà tó bá ń wù, Ọlọ́run fi sínú bank ẹni.
Bẹ́ẹ̀.
God is keeping everything. So it's like Google, internet, whatever you are doing, there are some people that are screen recording this show now. They will keep it, but you will not know. So tó bá ní there, they will not, they will just go and bring it that so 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 date, ó sọ nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí. So that's why we have to be very careful. So gbogbo nǹkan tá a bá ń ṣe, a gbọ́dọ̀ máa wà careful. Ọ̀rọ̀ tá a bá máa sọ, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa tó yẹ pé tó bá play ẹ̀, ìwọ gan á wò pé yes, ẹ̀hẹ́n, ṣé mo sì sọ ni nǹkan tí mo sọ right now? So ẹ má bá àwọn people yìí sọ, they should continue. So kọ́ continue gbogbo nǹkan tó ń ṣe, they should continue. And I will love us, olórí màá love ẹ̀ tẹ́ bá tún lè máa add ẹ̀ mọ́. So we need to drag our government too, because they are the genesis of this problem. So a lot of people are dying of hunger now. Our old women, ìyà ń jẹ wọ́n. Àwọn arúgbó wọn, arúgbó míì fẹ́ ṣaṣẹ́wó kó lè jẹun, over 60 years old, kó wò pé kán fóun lówó kóun lè live. So wọ́n kàn fi gbogbo kinní wọ́n fi ń distract wọn, the justice for Mohbad stuff. So tá a bá ti ń sọ̀rọ̀ justice yẹn, bá yín sọ̀rọ̀, ká tún máa send a message sáwọn gọ́ àwọn even the three arms of government tọ́jọ́ ní wọ́n tó Nigeria, not the executive alone, and all these National Assembly representing their constituency and senatorial districts. They should please and do something. We need to drag them. I need láti máa drag ọ̀pọ̀lọpọ̀ wọn náà pé ẹ wá, ilé ayé lájọ wa o, but a lè jẹ́ kẹ́ máa fìyà jà àwọn ọmọ wa, kẹ́ máa fìyà jà àwọn èèyàn wa. So ẹlòmíì máa wà Nàìjíríà for 20 years, tó bá ní opportunity àti travel lọ sí abroad, tán lè ti fi ṣẹrú for 3 years, á máa wá live bí ọba. Why tí ò lè live bẹ́ẹ̀ nílẹ̀ bàbá ẹ̀? But because system work níbẹ̀ yẹn, wọn ò jẹ́ àjẹpajúdé pẹ̀lú pé iṣẹ́ tó lọ ṣe ń bẹ̀ yẹn gan, ó sì gádà owó ṣoríire ń bẹ̀. But a banker, ó máa ń padà dọlọ́kadà ń bí. Engineer, ó máa padà dọlọ́kadà, wọ́n máa bà career ẹ̀ jẹ́, cause kò ní sí nǹkan tó fẹ́ fi practice. So gbogbo yẹn, a need láti jí láti jẹ́ kí àwọn people náà mọ̀, ká máa add ẹ̀ mọ́nú àwọn show tá a bá ń ṣe. So ẹ jọ̀ọ́, we love what you are doing. So alọ́bẹ̀ ṣe ń orientate àwọn èèyàn, a gbádùn kan tí ẹ̀ ń ṣe, gbogbo ẹni tó wà lórí platform yìí. So we love you guys. We thank you for your work, for your great job you have been doing so far, and I pray that may God continue to pray for you. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. Kí a dẹ̀ dúpẹ́. Ẹ má wò pé Wùnmí ò tí jáde wá sọ̀rọ̀ o. Ṣẹ́rí ẹni tọ́lọ́run bá ti wà lẹ́yìn ẹ̀, ó máa ń mú nǹkan ẹ̀ ní chapter by chapter ni o. If you are in primary one, ó máa take ẹ bóyá bíi 7 months kó tó lè graduate sí two, kó tó lè bọ́ sí three. But o ò lè rẹni tó bá bọ́ sí primary one tó máa sáré lọ ṣe WAEC tí ò ní padà tẹ́. So òun ni angle tí wọ́n máa parọ́ tí rọ́bà lọ fógun ọdún, ọjọ́ kan lòtítọ́ máa bá. So Wùnmí tí ò jáde, tí ò sọ̀rọ̀, ẹ wọ̀rọ̀ tó ń sọ̀nà, kò sí nǹkan tí bàbá lè ṣe sí tí Gistlover àbí àwọn Túndé Ednut tó máa sáré push ẹ̀, àfi tó bá strange bí èyí tí wọ́n kọrin tán feature ọmọ ajé àbí kinní kan, mo lájé mo lájé, kinní kan tán rap, ìyẹn nìkan. But pé kéèyàn kọ̀ tiẹ̀ kọ̀ tá ibẹ̀ lẹ ti máa mọ orú èèyàn tẹ̀ ń jà fún pé she is a world best. People want to listen to her, and mo mọ̀ pé all over the country we are still gonna celebrate Wunmi. A sì máa celebrate Wunmi. We are still going to celebrate her. The US chapter, the Canada chapter, káàkiri all chapter, wọ́n á sì máa invite ẹ̀ pé ó yá, come and speak. Irú advice wo ló fẹ́ fáwọn obìnrin? Irú àwọn kan wo ló fẹ́ fáwọn obìnrin? Ara àwọn guide tá à ń fún nìyẹn pé don't waste your wealth, just keep them. Netflix wà ń bẹ̀ láti pawó fún ẹ, ibi wà ń bẹ̀ láti lo story ẹ, àwọn báyìí wà ń bẹ̀ kọ́ máa ra jù díẹ̀ díẹ̀ díẹ̀. Don't talk. Ó dẹ̀ rọra ń jáde, ó dẹ̀ ní weight. Any small thing báyìí, ó ní ó máa ní weight.
Well. She she Composed herself fantastically, beautifully.
Ó máa ní weight. Ó máa ní weight.
Ẹ mọ̀ pé tẹ bá mọ̀ tẹ bá tí ẹ bá rí èèyàn tó manage Wizkid nsìn, ẹ lè fi wé ẹni tó manage artist mi. Àwọn nǹkan míì wà tẹ́ ti máa rọ́wọ́ ẹ̀ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni,
Artist mi wà, ẹ máa kọ̀ rí, ó máa sọ̀rọ̀ ẹni àkùsẹ́ni tó ń guide ẹ̀. So ó depend lórí ẹni tó bá tún guide èèyàn náà.
bẹ́ẹ̀ni,
So ká dúpẹ́ lọ́wọ́ àwọn legal team ẹ̀ àtàwọn team ẹ̀ bí irú ẹ̀yin tó yẹ pé ẹ̀yin lẹ́ ń fi àyà dé ṣẹ́mọ̀gbà tó ti sọ̀rọ̀ sí yín ni, tó ti drag yín, tó ti lo picture yín, tó ti ṣe oríṣiríṣi.
òótọ́ ni.
But we thank God pé wọn ò ló gbé, wọn ò ṣe gbé, a sì ń rí result ẹ̀ and God is doing it.
Ah, bẹ́ẹ̀ni,
So ẹ jẹ́ ká dúpẹ́ fọlọ́run náà. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. We want to thank every platform, gbogbo platform pátá la dúpẹ́ lọ́wọ́ yín.
bẹ́ẹ̀ni, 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 every
Temi's platform, Mercy Found Me, Olórí Òòṣà, Olórí platform, Òòṣà platform, gbogbo platform tó ń support Wùnmí, Mama Sita, thank you.
Mama Sita.
Gbogbo platform tó ń support Wùnmí pátápátá, everybody, we want to thank you.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ ṣe gan, a dúpẹ́ gan lọ́wọ́ yín. Olórí ẹ ride on, God bless you ma. Ẹ ṣe.
God bless you. Ẹ ṣé gan ni. God bless you.
Ìwọ ìfẹ́ tó lọ ẹjọ́, mo fẹ́ kí kábíyèsí o, ẹ má tí ì lọ o.
Kábíyèsí, yes, so go ahead.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Thank you, thank you.
Ọba ń kí ẹ, ọba ń kí ìyá mi.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kẹ́sì ọba kó jẹ kó pẹ́ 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 pẹ́.
Àṣẹ, àṣẹ
Ìrùkẹ̀rẹ̀
Ọba ń kí ìyá mi.
Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
á tó ní o. Kábíyèsí, adúpẹ́ o, adúpẹ́ wò, ẹ jẹ́ bá fi more pressure sí o. Orúkọ yóò ní bàjẹ́ láéláé.
Bẹ́ẹ̀ni,
Ẹ dẹ̀ máa pẹ́
Àmín àṣẹ,
àṣẹ Èdùmàrè.
pẹ́ pẹ́ lórí àpèrè àwọn baba ńlá baba yín. Ó ti dórí Olúgbọ́n, kò bàjẹ́, kò ní bàjẹ́ lórí
Àmín.
àmín àṣẹ, àmín àṣẹ o.
tiyín. Orúkọ tí wọn tọ́lọ́run Elédùmarè ò sọ yín, ayé ò ní sọ yín. Ẹ ṣé o, adúpẹ́.
Àmín àṣẹ o.
Akànnì ká tún wọlé kí yín ni o.
Àmín àṣẹ o.
Olori, is this the same Ninu Aye that was speaking English earlier on?
God bless you. Yes, she's the one. She's the one and only.
Yes now, ọmọ Yorùbá ni.
Is this traditional? So is this traditional?
Yes, very, very, very articulate.
We also have a wonderful guest in our midst, Madam Olúwakẹ́mi.
Anything.
Ẹ kí wa mà, ẹ ǹlẹ́ mà, ẹ káàbọ̀ mà. Yes ma, yes ma.
Ẹ ra mà, ẹ pé.
Mo rí pé ó ti pẹ́ tẹ́ ti wà ń bí, so mo kò mo ní àjẹ́ kí n gbé yín wá sókè kẹ́ ẹ wá bá wa sọ̀rọ̀. Ẹ ǹlẹ́ mà.
Ah, inú mi kàn ń dùn mo ṣe ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ látàárọ̀. I'm so happy. When I saw you, I was like, oh, Olórí, thank God that you are even on. Mo kí King White ti gan. I so much love this man, like, I'm a secret crush on him.
Oh, ẹ̀ ń bẹ̀
Ah, okay.
Unfortunately,
kí n wá ẹ̀ tẹ́ ń gbọ́.
unfortunately, fóònù mi yìí ò mi ò lè open
Love you too, ma.
Ah, after vow,
mi mọ́.
That's our gentle giant.
chemistry is happening.
Whenever he's talking,
That's our gentle giant.
lọ́dọ̀ Temi platform, mo máa ń anywhere I see him, I always, at times I sit on his video, mo máa wá wò ó pé gbogbo kíní dragging dragging yìí tán láti last year, how are you people doing it?
Bẹ́ẹ̀ni. Yes.
Ah, èmi gan-an tí òun ṣe mi náà ń drag, ṣé mo máa fẹ́ máa ní BP pé bẹ́ẹ̀ mo wá fira mi sí position Wùnmí pé ah ah, Kẹ́mi, tó bá jẹ́wọ́ lọmọ yìí, ṣé ó máa ṣì wà láyé ṣá?
Yeah.
I'm telling you my heart.
Ah, Ọlọ́run ò kí problem tó ga jù wá lọ kò ń dé, kò ní jẹ́ kó kàn wá lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ máa ní pé ẹ jọ̀ọ́, mi ò rò bí mo lè stand ẹ̀ ṣá, ohun tí wọ́n ń ṣe fún ọmọ yìí ní Nàìjíríà. Ah, no, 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 ó wà disheartening.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Then Mr. Ahmed too, this man up there, I love the way he speaks.
Oh, that's our man.
Yes,
That's our brother.
I taking my crush when you picked King White over me.
That's our jẹjẹ bí ẹni tí sọ̀rọ̀ obìnrin rí. Ọmọ aláṣẹ
You picked King
You see
jẹjẹ
White over me. You picked King White over me.
King White now.
bí ogún bí ọgbọ̀n.
No, no.
No vex, oh.
Ẹ má bínú o.
I'm jealous.
Àwọn ọkọ wa nìyẹn o, àwọn ọkọ wa nìyẹn lórí
Ẹ wo, like
Man of
TikTok.
I'm telling you,
Tẹ́ bá ti mú King
integrity,
when I see the intelligent,
White,
man of integrity.
ikọ́ ọkọ wa èmi ló tún ti wọlé sí King Sheriff. Àwọn ọkọ wa pọ̀ gan, àwọn baálé wa,
I wish
I'm so happy. We thank God.
àwọn tí wọ́n, àwọn ọkùnrin
We thank God.
I'm so so happy, like when I see the intelligent people speaking, inú mi máa ń dùn.
gidi.
Inú mi máa ń dùn pé at least gbogbo wa ò sùn ká kọrí síbi kan.
Dr. Troy.
At least we still have some defensive people that can say something out. Like irú woman rights yẹn náà.
Yes. Yes.
I will like nǹkan tó ń sọ látàrọ, ó kàn sink sínú brain mi pé ah, I've been praying, Olúwa ṣáà bá mi yọ ọmọ Wùnmí yàtọ̀ ọmọ ẹ̀. Gbogbo curses tó ń ṣe yẹn, mo máa ń sọ pé back to sender fún wọn ni. Despite the fact pé mi àtọmọ yìí ò tán, ṣùgbọ́n ìbẹ́jẹ̀ ló ń flow lára gbogbo wa.
Then when I look at all these people tó àwọn obìnrin tó wá gbẹ́nu wọn gbàǹgbà sí social media, wọ́n láṣẹ́wó àṣànà ìjọ, mo wá ń bi wọ́n pé lọ́jọ́ tí wọ́n ti disvirgin wọn, ẹ̀jọ̀ ṣọ́kùnrin kan tó disvirgin wọn yẹn ló ń bá wọn sùn?
Na for prison to Ashana go.
Most of them tó ń fi ọkọ olóṣó ni wọ́n. Most of them gan tí ò sí ilé ọkọ, different men ló ń bá wọn sùn. But they will come to this social media, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ jargons. Tẹ́ bá mọ, so ẹ mọ̀ mi kí lè lọ sọ́dà platform because mo máa rí pé blood pressure mi máa high, so mo máa fẹ́ wá sírú bíbá. I'm telling you with us, lọ́wọ́n bá ń gbọ́ tí mò ń sọ yìí, mi ò parọ́. Mi ò kí lè dúró síbòmí tó máa ti ń bú ọmọ yẹn, tó ti ń ṣépè, ara mi á dẹ̀ máa gbóná ẹ̀ blood máa lásán gbé kí ni blood pressure, mo máa wọ́n blood pressure mi ni. Màá tó wá ní Kẹ́mi, kí ló wá ń ṣe ẹ́ báyìí, ẹni tí mi ò mọ̀ rí bọ́. Ah, ṣe bẹ́lẹ́ran ara ni gbogbo wa. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an pé King White, ẹ ṣé gan, Ọlọ́run á wà pẹ̀lú yín, àbọ̀ Ọlọ́run á dájú lórí yín lórúkọ Jésù.
Abiyamọ dẹ̀ ní.
Ẹ wò ó, gbogbo nǹkan tó ń nínú yín, gbogbo nǹkan títí náà Ọlọ́run á bá wa dáàbò bò ó.
Àmín mà,
Ẹ ṣé because it takes
àmín mà, àmín mà.
Amen.
two to tango. Like, mo kàn wọ́n pé ó ń ṣe pé ṣáà mọ̀mọ́ yìí rí níbi kankan.
Yes.
You just stood up.
Bẹ́ẹ̀ni.
Ah, kí ló dé? Then everybody now standing up for her. Gbogbo nǹkan tó kọ lẹ́ni, that thing, I was a little bit emotional and ó dẹ̀ tears me up. And this girl has said the truth.
I tell
If care is not taken, the way bí wọ́n ṣe ń lọ yìí, tí wọ́n bá tètè stand up, ah, lórúkọ Jésù, nǹkan kò ní ṣọmọ yẹn o.
I tell you.
Àbọ̀ Ọlọ́run á dájú lórí ẹ̀ o.
Nothing. Nothing.
Because kankan ò ní ṣe nǹkan kò ní máa prevail ni.
Nothing will happen lágbára Ọlọ́run. Àwa náà dákẹ́.
Ó máa òun ló máa win àwọn ọ̀tá ẹ̀ lórúkọ Jésù.
Amen.
But needs people
Amen.
Inshallah, inshallah.
around her because that bullying is too much, that dragging is too, ẹjọ́, ó ti pọ̀ jù. Ah, ó ti pọ̀ jù for her age.
Bẹ́ẹ̀ni.
Ah, first born mi ju Wùnmí lọ now. My first born is 28.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
First born ju Wùnmí lọ. Tó ẹ gbogbo àwọn ń sàwọn tó gbogbo àwọn tó kàn drag ọmọ, tó ń bú ọmọ, tó ń ṣe oríṣiríṣi, tó bá kàn fira wọn sí position ni o. I will call it empathy. Wọn ò ní empathy ni, because wọ́n á pé wọ́n ní empathy ni, I don't think they will be saying this.
At all.
Gbogbo ohun tó ń ṣe, mo wo Yèyé Kúdí abóra jẹ̀bi yẹn, mo wo ohun tó ń sọ lẹ́nu, mo kàn wọ́n pé this woman, ó dàbí pé ó ní the brain check. Ó yẹ kó lọ check brain woman yẹn. Ọlọ́run, I'm telling you the sincere truth.
Oh yeah, it's true.
Ó irritate me a lot pé who is this woman?
It's true.
What are you talking about? Wọ́n lọ́mọ obìnrin tó bí fún ní Délé Táíwò ló bí fún. Ṣé Délé Táíwò gbọmọ yẹn lọ́wọ́ tiẹ̀ ní? Kó gbogbo ọ̀rọ̀ tó ń sọ yóò gbẹnu ẹ̀ rárá. Gbogbo wọn pátápátá, all of them, the God will judge all of them. Ọlọ́run máa judge, Ọlọ́run máa judge gbogbo wọn pátápátá, àti èyí tó ní effrontery láti lè máa ṣépè fọmọ òkókó, ọmọ tí ò lẹ́ṣẹ̀.
Amen.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọmọ yóò mọ nǹkan kan. Ohun tí tọmọ yìí bá dàgbà tó bá fi fídíò wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ah, ah. Ẹ wo, I'm so happy, olórí gbogbo ẹ̀yin ìyá bàbá tẹ́ wà lórí bí. Ẹ wo, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o. Àbọ̀ Ọlọ́run á dárí lórí àwọn ọmọ yín náà. Nǹkan kò ní ṣe ń gbogbo bí àárò tó bá ń tò orí wọn ló máa padà sí. Tó I'm so happy that I'm here, I'm hearing everything.
Ṣe ló àti ìgbìmọ̀.
Ó wá jẹ́ kára mi kù, ara mi wá tutù.
Ṣe Olúwa ṣeun.
Àmọ́ spirit mi wá wà okay.
I'm glad.
Mi kí lè lọ síbò tó bá ti sọ̀rọ̀ against ọmọ yẹn, ṣe ló máa dàbí pé wípé wọ́n ń ṣe nǹkan fún mi ni, nǹkan tó bad fún mi ló máa ń rí lára mi.
Oh, I'm glad. Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Ara mi á dẹ̀ ti máa dàbí pé mo fẹ́ ní fífà. Mi ò rírú ẹ̀ rí, mi ò rírú eléyìí rí o. Wọn lọ́ fi ń dẹ́rù bọ̀ lọ́dún
Abiyamọ tẹ́ jẹ́ ni, abiyamọ ni.
èmi ò rí rí o. Ẹ wo, Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín o. Mo fẹ́, in fact, I was a time I wanted to chat King White. Mo kàn wọ́n pé, "Let me just be on my lane," pé like I want to do some assistance to this girl. I'm telling you, I just because ẹni tí wọ́n tán frozen account kò lè jáde freely, kò báwo ló ṣe ń jẹun, báwo ló ṣe ń gbọ́mọ yìí lọ sí hospital. Ọmọ yìí sì ní ìdàwọn abẹ́rẹ́ tó máa gbà náà.
Bẹ́ẹ̀ni.
Àbí ọmọ yẹn ò tí pé wọ́n yẹ àwọn abẹ́rẹ́ kan wà tó máa ń gbà monthly, monthly.
Bẹ́ẹ̀ni.
How is she doing it?
Ló máa ń ṣe, ó máa ń ṣe, ó máa ń ṣe,
How is she doing
She's doing it.
ó máa ń ṣe. Help yẹn ò kí ń pọ̀ jù náà. Anything tọ́lọ́run bá fi sí yín lọ́kàn.
Want to do? Oh, I must tell you, me, I don't live in Nigeria. Oh, I mean, say Nigeria. Oh.
Oh yeah. Níbo lẹ wà mà?
So I'm in USA, mo wà. I mean, I'm Maryland.
Oh, wonderful.
Ah, Zola.
You are neighbor.
So I'm in Maryland.
You are neighbor.
So I love what you are doing.
Ah, oh wow.
Oh Lord, I've been following you for long with my other account. This is my backup account.
Oh wow. Ah, that's wonderful.
My other account is Mama K for sure. Mama K, yes, I've been following you for long.
Ah, that's good.
So then King White on same platform, then Mr.
Yeah, I see. God bless you.
Met.
Oh yes, gbogbo wa náà àjọ wà ní, àjọ gallant ni, àjọ
Yes.
But not starting so positively.
gallant ni.
I want to be part of it.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
I want to join them because I
Ah, inú mi dùn o, ah, inú mi dùn pé a ti ẹ̀ rí èèyàn tó ń reason dáadáa bí abiyamọ.
it broke my heart.
Ah,
No, this is too much. Ó ti pọ̀ jù. And our government to just stand up to this girl, to shield this girl, because Àwọn people wọ́n lè lynch ọmọ ìtàn bá rí anywhere. And before we know, nǹkan tẹ́ ọkọ ẹ̀ náà sọ nìyẹn tí wọ́n tètè come up to it. Everybody náà kọbi ara sí náà, òun náà ti ń ṣe díẹ̀díẹ̀ tí wọ́n ti gbogbo wọn ti ń ṣe yìí sìn. So our government should just stand up for this girl and the son, kán wá protection fún ẹ̀wọ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa o, á dúró tì wá o. Ẹ ṣé gan, mo dúpẹ́. Thanks for giving me a time to talk. Ẹ ṣe tẹ fún mi ní gift, ọwọ́ yín á máa ròkè o.
Ẹ ṣé,
Olori, please, can I say something?
ẹ ṣé, thanks for coming in.
Can I quickly say something?
Sure. You're still here. Now, where are you quickly saying something to?
You see these men that we have.
I ask you, co-host. Let's allow King White, King Sheriff. We are here now. You running?
Oh, okay, no problem, no problem.
Don't run away.
Now we.
Ẹ ṣé, madam Olúwakẹ́mi.
Thank you.
All these yellow people sef.
Ẹ túbọ̀ máa visit wa, ṣe gbọ́. Ẹ máa darapọ̀ mọ́ wa.
I'm always
And anytime tó bá wù yín, kò sẹ́ni tẹ́ ẹ lè pe King White, ẹ lè pè mí.
I go use
Tẹ́ bá fẹ́ ṣe nǹkan tó wù yín,
No
rice toner now.
ẹ jẹ́ ká mọ̀.
Ahmed. Ah, brother, wa.
We are all one. Àwọn ò gba donation,
Na rice toner I go use.
I am always
voluntary anything ní
Jealousy dey scatter
I am always
tọ́nà bá ti ní ìfẹ́ kàn yín.
everything. Ah,
Mama Sister, I'm a follower of
So, oh, you always have Mama Sita too. Oh, that's good. That's good. Àwọn èèyàn wa náà ní gbogbo yẹn.
Yes.
We are all one. We are all one.
Me, I am always there, but I've not seen anything coming up for anything.
Bẹ́ẹ̀ni. Okay.
But I'm waiting. I'm ready to do anything. At least nothing is small for her.
Mo ti gbọ́ wọn. Ẹ jẹ́ kí n follow yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ n follow yín kẹ́ tó kúrò.
But it's not
Ẹ jẹ́ n follow bíbá. Okay. Mo ti follow yín. Then tó bá tí I think another I will see next week. Tó bá ti release personal message mi, màá lè send yín ní hi hello.
Okay, ma. No problem.
Tó bá send ẹ̀ ń sìn, ó lè má wọlé. Ó lè má wọlé.
Okay, I'm with you.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
I would love to come with my main
Main account, okay. Kẹ́ jẹ́ kí n mọ̀.
account because this.
Tẹ́ bá ti wá, kẹ́ sọ pé ẹ̀yin nìyẹn o, Madam Olúwakẹ́mi, màá rántí yín. Màá rántí orúkọ yẹn. Kẹ́ jẹ́ kí n mọ̀. Ẹ ṣé mà. King Sheriff.
Ẹ kálẹ́ o,
King Sheriff, thanks for joining us.
Thanks for the gift.
God bless you.
ẹ kálẹ́, ẹ kú ètò.
Ẹ kalẹ́. Àwa nìyẹn.
You see, we always tell these people that there is, èmi máa ń sọ, there can never be shortcut to justice.
right.
The only route to justice is to respect the law. And you don't choose when to respect the law. To you say, okay, only when it favor you, you want to respect the law, is a lie. If you want to do it that way, you can never have safe and secure society. You think some people think,
Ta nìyẹn? Okay, bóyá èèyàn wọlé.
Madam Olua,
Ẹ máa sọ̀rọ̀ yín. Ẹ wọ́n máa mute.
some people,
Ẹ mute, ẹ gbọ́ tẹ bá ti ń wọlé, mute.
Sorry. Bí ẹ ṣe gbé mi wọlé yẹn, ó lọ echo ní other phone mi, so mo sáré switch off phone mi ni.
Oh, wonderful. Okay. Ẹ jẹ́ kí n sáré.
Mi mọ̀ bóyá ẹ̀ ń gbọ́ mi. Hello?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ah, okay, ma, yeah, okay, ẹ ṣé ma.
Mo ń gbọ́ yín.
So this is my main account.
Ẹ jẹ́ okay, màá follow ẹ̀ sìn.
That one is just a back.
Ẹ má bínú o, King Sheriff, ẹ má bínú. Ok, mo ti follow yẹn náà. Okay, very good.
Yeah, ẹ ṣé ma.
Yes.
so some people think they should just respect it when it's favoring them. It can never be. The same thing I keep telling these people that you must respect the constituted authority. This matter is before the police and the court of law is coming in. Why not wait? Let the court pronounce Wunmi guilty before you start saying she killed her husband. This is all I've been saying. Recently, I don't just want to. Recently, they went and picked my pictures and write rest in peace on my picture.
Ń ṣe ẹfẹ́ yìí náà. Wow.
They did it, I think, about 4 days ago.
Devil people.
Ah, ẹ gbé jáde, ẹ jẹ́ gbé wọn sáré.
No, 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 madam, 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 wait, madam, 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 wait, madam, wait.
Ẹ jẹ́ gbé wọn, ẹ kàn pick ẹni tó ṣe yẹn ni. I retaliate in a bigger way.
Ah, Olori and violence.
Let me tell you, Mr. Amit, let me tell you.
No send their papa.
This is my response. If I should react to that, I'm behaving like Baba Mohbad.
Yeah.
I won't do that.
Okay.
My reply to them is àtẹni tó kọ rest in peace lé mi lórí àtẹ̀mí tó kọ́lé lórí àjọ máa pẹ́ láyé ni.
They go find themselves for nursing home.
Sorry, can you let me just finish, ma?
Bó tiẹ̀ jẹ́ Mo tiẹ̀ jẹ́rìí yín. Ẹ sọ̀rọ̀.
Àtẹni tó kọ rest in peace lé mi lórí, àtẹni àtèmi tó kọ́lé lórí, tó bá wọn Ọlọ́run àmàjọpẹ́ láyé, tó bá wọn, èmi ò bẹ̀rù kú. Tí Mohbad ò bá kú, àní máa sọ̀rọ̀ nípa ẹ̀. So I'm a Muslim. We brought up to expect that we can die any minute, and that is why you always behave bí ẹni tó ṣe pé in the next minute you will die.
Mashallah. Anytime.
Ọjọ́ tẹ̀mí bá ti wá jábọ́ lára wa, nǹkan táwọn èèyàn bá ń sọ nípa ẹ̀, ó máa ó form judgement what nǹkan tó máa face nínú sáré.
Mashallah.
So mo ti kọjá ẹni tẹ́ máa fi rest in peace dẹ́rùbà. Then another thing I thought is, okay, if this is what I get for telling you people to do the right thing, by the time the right judgment come, I will be so proud of myself that even when I was defending the right thing, this is what I faced and I paid for it. Because no good will come without you feeling some pains. It's not as if I cannot take a step against who did it, this and that, but I just look at it that, okay, fine. I'm not doing this actually because of Wumi. No. I mean, sorry, Wumi is her name, huh, Abi? Now,
Yes.
my reason of doing it, let me tell you. Why do we sanction?
Sorry, that lies back.
Thank you. Why do we sanction people? We sanction people to stop from, so we can stop them from doing it. We can stop others who might want to do it. So why I'm doing this is, it could be my turn tomorrow. I don't want anybody to just get up and use DNA to rubbish my wife because you don't like her face when I was alive. And I don't want that to happen to other women. I have a younger sister. Mi lọ́mọ obìnrin, but mo lábúrò obìnrin, ilé ọkọ ló wà. Mi ò sọ pé Wùmí pọkọ ẹ̀, mi ní kò pọkọ ẹ̀. I wasn't, but you wait. We cannot continue living as if we were promoting jungle justice. Why is it that tí ọkọ bá kú lẹ máa fẹ́ gbẹ̀mí àwọn ìyàwó wọn? Àìmọye ìyàwó tó ti kú, ó di ọkọ mélòó tẹ́ ẹ fẹ́ gbẹ̀mí ẹ̀? Ó di ọkọ mélòó tíyàwó wọn kú tẹ́ ẹ fẹ́ gbẹ̀mí ẹ̀ pé ó yá, ìwọ ló pàyàwó ẹ̀? Tó bá ṣe Wùmí ló kú lénìí, ṣé ìyá Wùmí lè ní right láti determine pé bí báyìí náà máa sin Wùmí sí? All will be decisions Mohbad. Torí wọ́n á sọ pọ́kọ ẹ̀ ní tọ́kọ ẹ̀ bá ti sọ ni. Why are we respecting some culture, some law when it comes to men? Why tó ṣe pé tó bá ti wá kan obìnrin, we feel obìnrin ni wọ́n, we can do anyhow? It is not right. It is not good. Ẹni mo dẹ̀ sọ, ẹ̀yin kan tẹ́ ẹ̀ ní feelings pé tí ọkùnrin bá kú, bóyá nítorí pé property ẹ̀ pọ̀ àbí nǹkan, ìyàwó ẹ̀ ò lẹ́tọ̀ọ́ sí property yẹn, ẹ tètè máa kọ́ àwọn ọmọ yín kó tètè kí àbúrò ẹ̀ obìnrin àbẹ́gbọ́n obìnrin mọ́lẹ̀ kó fún lóyún. So property tọmọ yín ọkùnrin yẹn bá ní á remain within the cycle of your family. But in as much as ọmọ yín lọ ń mú obìnrin níta, ó ń kì í mọ́lẹ̀, ó ń bá a sùn, in as much as bó ti wù kó rẹ obìnrin yẹn tó, tọkọ ẹ̀ bá sọ pé ó yá, jẹ́ kí n bá ẹ sùn, kò tó bẹ́ẹ̀ láti sọ pé no. In as much as ọmọ yẹn máa forúkọ bàbá ẹ̀ lẹ̀, á wá jẹ́ orúkọ tiyín. In as much as ẹ tẹ̀lé ọmọ yín, ẹ lọ san dáórì ẹ̀, tẹ́ni tí ń bá ṣẹlẹ̀ sí kankan náà àwọn méjèèjì, partner tó bá kù láyé òun ló ní right sí whatever any of the partner has. Kò sí pé a fẹ́ máa pẹ̀pẹ̀ sọ kínní, there is nothing you can do to it. Bó ṣe wà ní tó bá easy, ọmọ yín ọkùnrin, ẹ make sure pé ẹ̀gbọ́n ẹ̀ obìnrin àbábúrò ẹ̀ obìnrin ló kì mọ́lẹ̀ tó fún lóyún. So gbogbo nǹkan tẹ́ bá ní á wà láàrin family yín, kò ní lọ síta. Because we can see people saying yẹn, ṣé kò ní rí màrí ni? Tó bá ṣe Mohbad ló wà láyé, tí Wùmí bá kú, ṣé Mohbad ò ní fẹ́yàwó mi? There is no point you create enmity for yourself. Ẹ lọ ń copy picture, ṣe gbogbo ẹ̀ ẹ̀hẹ́n. I don't, èmi ò bẹ̀rù ikú. Ikú ò ń ṣe gbogbo wa ò róògùn ẹ̀ ṣe. So threatening me with rest in peace. Oh, you didn't do anything bad to me.
Tó bá wù Ọlọ́run, ó lè gbẹ̀mí lẹ́nu mi bá a ṣe ń sọ̀rọ̀. There is nothing anybody can do to it. We will keep telling you people the truth. We will keep telling you what the law say. Mi ò mọ ẹni tó ń. Can somebody mute, please?
Oh, sorry.
So we will keep telling you people the truth. We will keep telling you to respect the law. And you cannot choose when you want to respect this law. Ẹ ṣe wọ́n fún Wùmí ní death certificate. Ta ló lẹ́tọ̀ọ́ tó bá tiẹ̀ ṣe pé lóòótọ́ ni, of which it is just hearsay, you can't prove it. Bàbá Mohbad gan sọ ní ẹ̀ǹbẹ̀lẹ̀bẹ̀ pé òun ò sure, òun kàn sọ ni, and the man caution him there pé say what you know, the one you don't know, don't talk about it. But let us agree pé wọ́n ti fẹ́ issue death certificate. Nínú bàbá Mohbad àti ìyàwó tó bímọ fún Mohbad, ta ló lẹ́tọ̀ọ́ sí death certificate yẹn?
Ìyàwó ẹ̀ ló ní.
Because tí bàbá mi, ìyá mi ló gbà á.
Ìyàwó ló lẹ́tọ̀ọ́ sí.
Because I don't know why, I don't know why,
Ibùkún má bímọ fún un kò fà pé wọ́n ti san dáórì ẹ̀ yẹn, wọ́n tọrọ ẹ̀, ìyàwó ẹ̀ ni.
I don't know why, I don't know why, I don't know why we want to keep put sentiment in anything we want to do.
They put sentiment apart. This burial is supposed to be the wife. Bàbá yẹn kò gbọdọ̀ tẹ̀ lóun fẹ́ ń bọ́ láti ẹ̀ ṣe bí Yorùbá gbogbo wa.
You don't like it? Ẹ máa ẹ jọ, you see, you like it, you don't like it, the law is there. Tó bá ṣe wípé bẹ́ẹ̀ ṣe ń pariwo DNA DNA, ibi tẹ́ ẹ̀ táwọn èèyàn ti ń farabalẹ̀. Tó bá ṣe pé law permit yín ni, ó yẹ kẹ́nìkan nu yín ti lágbára, ẹ mọ ibi tó ń gbé, kẹ́ lọ drag ẹ̀.
Àbí kẹ̀.
Pé but you know you cannot, you can't, you know under the law you don't have right to do that. Why do you want to kill yourself over something you don't have power over?
Báwọn ti ṣe díẹ̀ ní ọmọ tiwọn. Ẹ jọ gbogbo wọn tó ń pariwo DNA DNA, ṣé ti ṣe DNA tọmọ wọn?
The law is The law is there.
Àwọn wèrè.
Respect the law.
King Sheriff, ẹ ó dọ̀nà ẹjọ́. Mummy, kí lórúkọ náà? Mummy Olúwakẹ́mi, a máa ń take turn, so tán bá ti sọ̀rọ̀, ẹ lè fún wa l'opinion yín jọ, ẹ má bínú mà. Ẹ ṣé mà.
Well, you should respect the law. The only thing tá à ń sọ fún yín náà nìyẹn all this while, and you keep seeing some of us like enemy. Àti kọjá yẹn, bàbá èyàn, bàbá àwọn ọmọ ni wá, ìyàwó ọkọ àwọn obìnrin ni wá. We will keep telling you, tó bá ṣe pé mo fẹ́ hùwà wùrùwùrù bẹ́ẹ̀ ṣe ń wù ú, lọ gbé picture èmi náà bẹ́ẹ̀. No, ìyẹn that is to tell you pé ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ yẹn kò lè tolé, but àwa máa tolé. Àtiwọ́ tó tún gbé picture mi ṣe, I still pray for you to live long. So at the end of the day, wàá lè bóyá wàá lè mọ̀ yìí pé no, you've done wrong thing. But tó o bá dẹ̀ mọ̀ náà, tọ́lọ́run bá sọ pé o kú, ìwọ náà ló máa fèsì gbogbo nǹkan tó bá ṣe. It's not my problem. The only thing we keep telling you people, reason why tẹ́ rí i pé ní Africa, Nigeria, let me tell you, lẹ máa rí ọkùnrin tó máa ní nude picture obìnrin tó dẹ̀ máa ní confidence láti post ẹ̀, because ẹ̀yin obìnrin fúnra yín gan, ẹ ti sọra yín di mẹ́ta ₦10. You don't even, you don't, your right that is, a sọ wípé kẹ́ sọ obìnrin di gbẹ̀wù dání, a sọ pé kẹ́ ṣe ní tí ò dáa, but what we are saying is your right that is protected by the law, for God's sake, can you jointly protect it? And when one of you do wrong thing, can you come out jointly and condemn that actions? But not to sell yourself, not to because of nǹkan tẹ́ fẹ́ gain on social media, not because you want to be a blind followers. You start, I don't get, and you think all men will be stupid. Nínú àwa ọkùnrin tá à ń ṣe kínní ilé ní, mélòó nínú wa ló lè gbé ọ̀rọ̀ family wa sí social media bí bàbá Mohbad ṣe ṣe tiẹ̀ yìí? Àwọn ọkùnrin kan wà tí wọ́n ti nínú from experience iṣẹ́ tí mò ń ṣe, tó ti ká ìyàwó ẹ̀ báyìí, kò dẹ̀ ní sọ fẹ́ dà láàyè kan. Kí ló ti ṣẹlẹ̀ nínú family tí ìwọ tí wọ́n wá mú ọ̀rọ̀ family ẹ̀, ó wá sọ di mẹ́ta 10 kọ́bọ̀ everywhere?
Look, you have a message.
Why? Why? I think we should learn not just to come here, talk about this matter and go. Just you just want to talk. Even in this, I've learned more. Ọkùnrin gbọ́dọ̀ ní sharp shock absorber. Ikùn ọkùnrin gbọ́dọ̀ tóbi ju ìlú lọ. Àwọn nǹkan kan wà tọkùnrin bá mọ̀, ikùn ẹ̀yẹn ló máa kú sí tó máa fi kú. Èèyàn gbọ́dọ̀ mọ̀, because ó mọ̀ pé tó bá mọ̀, nǹkan á bàjẹ́.
Ká má wàá sọ pé o kò ń ṣe pé bóyá o láṣìírí kankan lọ́wọ́ because of àtẹnujẹ, because of, I don't know, ọmọ ẹyọ kan tọ́mọ ẹ fi sáyé náà, you rubbish the boy. People, àwọn èèyàn ń gbé ọmọ yẹn ṣépè and you are comfortable. Tá bá dẹ̀ sọ̀rọ̀, ẹ̀yin kan ní ẹ kinní kan kinní kan. I don't know, I don't understand. Gbàwọlé what? Ṣé torí ṣé o fi ìgbé tán bá sọ pé ọkùnrin ni ẹ, ṣé torí pé olókòǹdì ni, ṣé torí pé o lè fóbìnrin lóyún náà ṣe ń pè é lọ́kùnrin ni? That is not what that thing. All these ones I mentioned are nothing. Is you must, I don't know. Wàá ti gbọ́ wá sí ọ̀gá Alájà mi, I understand tí mo mean. Wàá ti gbọ́ wá sí, wá sí ti máa dàbí ìgbà tó jẹ àjẹsára.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó lè débẹ̀ láyé. Àwọn wáàsí tó ti gbọ́ rí will always be there to like comfort you and tell you this is how to do it, bó ṣe ọkọ. But you, ẹ kàn wà, ẹ kàn wà, ẹ kàn pé ayé lọ́kùnrin, ẹ kàn wáyé. I don't understand. Tá bá dẹ̀ sọ, ẹ̀yin kan ní ká mórí wá, ẹ fẹ́ gé ẹ̀ ń lọ máa wá picture tẹ fẹ́ post láti kọ rest in peace. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín ẹ tún lọ wá picture. We will keep telling you the truth. All we told you is respect the law. Wait for court of law to say Wunmi is guilty before you say Wunmi kill her husband. You cannot take position of police, you cannot take position of lawyer, you cannot take position of judge or magistrate and do everything and conclude on your own. No, hell no. You must respect the constituted authority. That's the only thing we can do for us to have safe and secure society. Thank you very much, and I'll stop here.
Can you hear me?
Yes.
I muted.
Can hear. Yeah.
Because if you notice me, when somebody is talking, naturally I make sound.
Mm.
Sometimes I can't control it. I'll just be, hmm, hmm, Benny, Benny. So if I don't want to be putting that ajasa, I will just mute. Because I always make sound. It's something that I got used to. So thank you so much.
Olori, I think there's a message for you to check your WhatsApp,
Oh, okay.
What's up?
Sakarimo.
Okay.
Bukky Jesse is out though. He's talking about the Oba Elegushi petition Interpol.
Yeah, we talked about it. King White was here not too long ago.
Okay. I couldn't come in. Mi ò lè wọlé síbí báyìí. So I have to research.
Kí ló ṣẹlẹ̀?
I have to search for you. Mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Oh my goodness, what is going on?
I don't know.
Wetin happen? Why?
Are they muting us
I think once there are some restrictions leveled, one has a difficulty in seeing in reaching.
or they are flagging you?
It will reduce your viewership. Yeah, it will reduce.
When liars, when you send me,
That's why I was wondering. This is supposed to have been I.
I can't
It reduces the
no, okay, let
even see the link.
viewership.
I can't I have to search for your name again.
TNM, let me send you.
Irọ́ okay, like, oh, please keep liking and sharing.
Let me send you.
You say you are lying.
Please bring TNM up.
If you like, you flag. You people, evil people.
I can't let me see if I can bring her up.
No, I can't even see her request.
Okay,
I can't even see her request. It's only Olori that can bring her up.
okay, I will check it.
I can't see her request.
It's been restricted.
So who is talking next? Who is
Let me just say anything. I want to appreciate the men in our lives.
okay, yes. Oh yes.
Mr. Med,
Let me.
The black one or the yellow one. The black one or the yellow one.
The King Sheriff gbosa for you, jare.
What you talk?
Who is black?
What you talk?
Who is yellow?
The moment King White came, everybody were crushing. They're exhibiting their crush.
Ah ah,
Yeah.
Okay.
King White is
kí ló tó yẹn?
Mr. Med,
everybody's love
Mo ti ń
let me land now.
now.
jealous yẹn.
Your jealousy too much.
Ọkọ ọmọge ni King White.
You are too much. This your
Ọkọ
Ẹ jọ
jealousy
ọmọge ni. And
TNM fẹ́ gòkè.
Me, I go use rice toner.
King Sheriff too. Oh. But you know what?
I go use rice toner.
Don't you guys like how we have
Olórí Olórí TNM fẹ́ gòkè de she can't come in. I don't know what's going on.
okay, I'm gonna check her now. I'm gonna check her. You know how, that we have flavor. We're so lucky. We have different flavors. You see, King Sheriff.
of men.
When King Sheriff comes, King Sheriff like to talk uninterrupted. Don't interrupt him.
Talk. So I want to appreciate them.
You know, don't, yes.
See, Mr. Med,
Okay, please go ahead. Go ahead.
So which one is now in my ṣé Mr.
Sakaki.
Ahmed ni first coming àbí King Sheriff? Èwo ni first ọkọ báyìí nísìn?
Wait now, our first
Mm.
King Sheriff ni o.
talk na King White.
King Sheriff ni o. King Sheriff ni o. Ah, Alhaji Abife wà
Yeah, King Sheriff.
White no be here.
later ni o.
We get too many husbands.
Olori, drop me. Olori, drop me.
I'm not gonna drop
I don't
Ah,
you.
please, please, baby.
forget.
Stay there.
My baby, don't drop.
If they drop me, I will
Please don't break my heart.
The person that is always disturbing my
I can't see TMN, I can't see you.
If they drop you, I must pick you up.
TNM, I can't see you.
ah
No try am
Send
oh, I
o.
it to me. Send a request.
will give Dr. Troy a knock.
I can't find you on the list. Where are you?
TMM, we can't find you o.
So I just want to, because it's not easy.
Where are you?
Because if you see most of these people going after Wunmi, most of them, you are women join, but mostly
Yes.
Okay, she has gone.
men, you know. For you guys to stand from the beginning, you, Mr. Ahmed, King White, King Sheriff, Sakiki, I mean, it tells a lot.
Engineer, Engineer, Abati,
Engineer, them plenty. It tells a lot, and they affect you now the way they affect us.
them play, yeah.
Like
Oluwatosin.
I remember the first time when the Baba go Brekete and Brekete was playing that video.
Chairman, please send request. I can't see you.
I came, me and Olori was looking at this thing and we were saying, why is he repeating it? Why is he repeating it? Oh, Mr. Ahmed is like, no, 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 no. I'm gonna go on live. I'm gonna go on live. I'm like, this is so I mean, like for you to have empathy like that. I keep saying from the beginning, people don't get empathy towards this girl. That's why it be like this.
Oh, that's true.
And I don't know why.
Okay, Mama.
It's because they don't have joy.
Sister Biba, okay.
Sister Harriet, they don't have joy.
Hmm.
Sister Oluwakemi, she wanted to say something after, I think after Mr.
Say this, Afe.
Ira.
No, she's just flowing. She's flowing with the conversation.
Yes.
Okay, ma.
Abi, madam, yeah. She's just flowing with the conversation, yeah.
Sorry, let me just be on the comment section.
So
Ẹ dúró yín.
Bóyá lè fẹ́ gbẹ́ lómi wọlé.
I will be back now.
Ẹ má worry, there are two spaces.
Oh, okay.
Ah, àlejò wa ní ẹ dúró yín.
Be back.
Ẹ dúró, àlejò ní àwa ṣe káàbọ̀ mà.
Yes.
Ẹ má jìnnà sí wa o.
Dr. Troy, you want to come up and talk to us? Do you want to come up?
why is it down there, Sef?
Troy should come up.
Do you know I have a new friend now?
He's been behaving somehow.
We have another man. We have a
Troy, come up.
So I don't know where they follow this fight.
new brother in our midst, a fantastic one, you know. Even though he has a different idea, but he's so calm, he's very approachable.
Okay, Sister Abibat. Okay, ma.
He was able to engage us, and I like that about him. So let me bring him up. Dr.
So I didn't, that day he was talking, I didn't, anyway, I was in and out.
Troy. You are in and out. Oh, he was such a fantastic guy. He's such a fantastic person.
Good evening, Olori.
He came to check you on your show.
TNM, I can't find you. Where are you?
He came to check you on your show, Lady Harriet.
Yes, he came and he actually called my name. I say, ah, maybe this guy that day, you know.
Mm.
Thank you, Dr. Troy. Well done.
Dr. Troy, you're welcome.
Oh, welcome.
Don't mind him. He's trying to doctor his way into people's hearts.
Ah, you know, say you now fighter.
Miss Ahmed, Miss Ahmed,
You
I like that.
I don't know what happened. Miss Ahmed, I don't know what happened. Probably your
go take
Elijah
jealous.
rise to
Hamid with his,
Eh?
and take this with them.
he has his ways with words.
I don't know what Mr.
He has his ways
Ahmed,
That's why I said they should.
with
I don't know what
Yeah.
words.
happened to you. I don't know what happened to your DM. Probably your jealousy caused you being flagged and you cannot you could be friend.
Thank you. Mr.
You could
He doesn't want to listen to any. No,
Hey,
no him.
no life comment.
Him has been on my case. He's been watching. See how he doctored his way into the female heart and everybody just had crushed on him.
Olori, this is it. I can remember the last time I
Dr. Troy, before you go, are you related to Arifa because you look alike?
okay,
Does it look like No, he's finer.
No, he's good looking than Arifa.
He's finer than Arifa. Sorry, Arifa.
No, no,
He's good looking.
In case you hear my voice, you.
Mm. No, I heard your voice. I heard your voice.
I don't know anyone on
No, he's true. He's true. He's finer than Arifa. And he is refined than Arifa.
the
yeah, they look alike, but your own is more handsome than
Arifa, sorry, oh, you're fine now.
No, he's refined though.
Olori, I could remember the last time I came up, I said something about the general public or some people in the public perceiving this whole Mohbad thing in a different dimension and a different way. Like just like someone like me, I could remember when I started this Justice for Mohbad thing. Yes, I would say with my full chest, I was one of those that dragged Wunmi. I didn't drag her by posting her picture or cursing her. However, I told you I have my own fan base on WhatsApp, but then I posted some stuff about Mohbad and Wunmi on status because the impression I had was, yeah, she knows a lot about the demise of her husband. Not until something started coming up and I was here and I heard some things, a different narrative was played to me on different platforms too. And I could remember making mention of one particular thing that there is a way. I'm not saying you should force narratives on people on your platform and other team on my platform,
But what I'm saying is there are ways in which you can make the public know exactly what happened and how they should perceive things. I'll cite an instance now. Yeah, I don't know. People from the Justice for Mohbad can probably see me here and they might feel like, oh, Dr. Troy has moved to Team Wunmi. I do not belong to any team. I only belong to anything that would definitely get Liam justice. Yes, because that young boy, yeah, that young boy is very innocent. I am not saying the mother killed the father. I'm not saying anybody killed Mohbad. All I want is justice. Yeah, a couple of days ago, Mama Sita on her platform displayed a lot of things, which I think a random person that is just coming out on TikTok for this Justice for Mohbad thing would have no option than to believe that particular narrative that day. I don't know if Mr. Hamid was there. She displayed a
I was there.
Was there. I saw you when you came in.
video.
Now I was there too.
He was there.
Shared it with you.
I even tagged you.
We were
I shared it with you,
Yeah.
all there.
doctor. I shared with Dr.
Yeah, we were all there.
Troy. I shared it with you.
She displayed a video.
Oh, did you? Oh, that's nice of you.
She displayed a video of before Mohbad got to the show.
Mm-hmm.
After he got into the fight with Prime Boy, she displayed the video. She said a whole lot of things that someone that was even seated beside me from office, he couldn't go home from office when we closed from office. We were together and we watched the live video and it was like, Troy, how come we had a different how come we perceive this whole thing in a different way before? I was like, oh guy, thank God you saw this video too. I am not saying I am 1,000,000% convinced. However, I am only saying if you guys could just come up with a lot of stuff like that, people who feels they know a meanwhile it was B that happened would definitely change their mind or perceive things in the right way. Don't let me say the other way, the right way, the very right way.
The right way. The right.
I go to different platforms. I must confess. I come to your platform. I go to Temi's platform. Well, I can remember I had a WhatsApp call with Madam Abiba. I had a WhatsApp call with her for I think minutes. It's not up to an hour. We had a conversation on WhatsApp. I would have loved to have the same with Mr. Ahmed, but his DM is not open for messages right now. I could remember.
I reply, Mr.
My Instagram.
Troy, Dr.
Check my Instagram. It was flagged.
Troy, I sent it to you again because you asked for mine as well. I sent you, but I don't know if you've seen it.
See, good evening, everyone.
I've not gotten it. I've not gotten it. And then
Olórí ẹ má bínú, máa jọ.
I entered Team Temi. I entered Temi's platform.
Ẹ fẹ́ máa lọ mà. Ẹ lè fẹ́ bọ́lẹ̀ mà. Ṣé Madam Olúwakẹ́mi ni?
Everybody, good evening.
Oh, good evening, Samide.
Nítorí bọ̀bọ́ yìí mo ṣe gòkè tó pe rẹ̀ ní doctor, kí ló pe rẹ̀ náà?
Okay.
Troy.
Yeah, this guy, nítorí tẹ́ mo ṣe gòkè, mo rí pé ó máa ń bully Wùnmí gan, máa ń ṣépè fún Wùnmí.
Ẹ ní sùúrù, ẹ ní
No. Sister
Let him
sùúrù,
Amide, Sister Amide, let him finish.
finish. Let him finish with you.
He has already said that
ẹ ní sùúrù,
He has
before you came.
ẹ ní sùúrù.
already said that.
He didn't lie about it.
So calm down. But he has already said that before you came in, please.
Let me tell you something.
Ẹ̀fọn kì í wọ́n mi má pariwo.
Let me quickly say something. Sister Amide, and mo understand. Ṣé rí Sister Kiki tẹ̀ ń wò yẹn nígbà tó yẹ ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀. Sister Kiki was against Wunmi.
Ó lè pa Wùnmí dànù sígbó.
I'm telling you, heavily. You know how he comes out very strongly. Do you know when he changed his mind? When Wunmi spoke at the
Wow.
On the 11th of
coroner.
I know.
November.
Yes.
But you see this guy here, ó máa ń wà pẹ̀lú àwọn Àdùkẹ́, ọmọ
Ọmọ success and co.
He has already said it.
all those fans.
He said it.
Pé àwọn máa ń bú Wùnmí tẹ́lẹ̀. He has already said it.
In fact, the first thing, he didn't lie about himself.
But I know this guy can never change. This guy can never change.
You know, the
I bet me, this guy can never change. But ẹ jẹ́ kó máa
So when last did you see him then?
You see, let me tell you what I'm saying. For him to come on this, those people that are still hating, they will never come on my platform. I'm telling you.
sọ. Mo fẹ́ kọ́ mo máa gbọ́, mo ti fẹ́ lọ.
But I understand you, Stamide. I'm not throwing your words away.
Sister Mide, calm down. Ẹ jẹ́ ká calm down. Ẹ jọ̀ọ́.
Mo mọ̀, mo ti fẹ́ lọ
People change their
I'm not throwing your
sùn mo kàn
mind.
words away.
bọ́ sí
I'm not throwing your words away because mo understand pé
Sister Mide. Sister Mide.
máa mú ta mo
gbà mí tá bá listen sí wọn, ó máa ń wà upsetting.
Sister Mide.
But the fact that
mo ń da yín
Under human rights.
Dr. Troy came back, ah no.
Under human rights.
yà.
Sister Mide, under human rights, right?
Because mo ti ń try láti mo ti ń wá like seriously mo gòkè pẹ̀lú ẹ̀ kí n
We should have this. Sister Mide, can you listen?
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ tiwọn, ẹ jẹ́ ká gbọ́ Sister Mide, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́. Let her express herself.
See, mo ti gan lọ́jọ́ tí mo rí platform àwọn Àdùkẹ́ wọn, I was just like, èèyàn tẹ́ ẹ̀ mọ̀ rí tẹ́ ẹ̀ ń gbé ṣépè, this is not for me. Like, at least ẹ ṣì máa calm down, ẹ ní ẹ̀ ń support èèyàn, ẹ dẹ̀ ń bully ọmọ 24 years wọ́ ọkùnrin tó yẹ kó tún ní sense tó tún wà láàrin wọn. In fact, ọjọ́ yẹn wọ́n post pictures everybody that day, he was there.
Mo ti ń wá pé ní platform tí bá ti rí, mo máa gòkè pẹ̀lú ẹ̀. Bí mo ṣe rí lálẹ́ lọ́dọ̀ yẹn, mo ti fẹ́ lọ sùn, mo mọ̀mọ́ tẹ̀ bọ́ ti pé ok, alẹ́ mo ti rí ẹ́ bí báyìí. A pè é lọ́kùnrin, at least yẹ kó ní sense, not that pé máa support àwọn ọkùnrin, àwọn obìnrin tó ń ṣépè fún àwọn ọmọ, tó ń ṣépè fún Wùnmí, tí wọ́n ń bully, tó máa gbé pictures wa. It's not making sense. Like tó bá níyàwó títí ẹ tọ́tẹ̀ bá ṣaláìsí, kó wá rí kó wá ń ṣèyàwó ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ yẹn, àbí tó bá ní àbúrò obìnrin tọkọ ẹ̀ ṣaláìsí, tó wá jẹ́ kó wá gbé pictures àbúrò ẹ̀ obìnrin tó wá ń ṣépè fún everything, ṣó máa like ẹ̀? Ò ní like ẹ̀ now. Ẹ jẹ́ kí n kọ́ mo tí má ní kí n máa sọ, mo lè sọ̀rọ̀ sẹ́gbọ̀n ìyá.